Alẹ́ ìròyìn àṣálẹ́ la máa ṣojú ìròyìn láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adébíyàn lórúkọ oníròyìn. Ẹgbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀ka ètò pípèsè nǹkan ọ̀sìn àti ìmúdàgbàsókè rẹ̀ ti ṣe àfihàn ètò ìṣàkóso alágbèéká tuntun láti mú ìkójọ, ìtúpalẹ̀ àti ìmúlò ìtàn nǹkan ọ̀sìn rọrùn, kí ìpinnu nípa rẹ̀ sì dá lórí àlàyé tó péye. Ìpàdé yìí ni wọ́n ṣe fún àwọn òṣìṣẹ́ alábòójútó àti ìtẹ̀lé iṣẹ́ láti kọ́ wọn bí wọ́n ṣe lè ṣàkọsílẹ̀, ṣe àtúnṣe àti ìtúpalẹ̀ àlàyé pẹ̀lú ìmúlò ẹ̀rọ ayárabíàṣá fún ìlera àti ìdàgbàsókè nǹkan ọ̀sìn. Olùdarí àgbà ètò náà, Sanusi Abubakar, sọ pé ìdí iṣẹ́ yìí ni láti jẹ́ kí iṣẹ́ níyì tó sì péye nípasẹ̀ ẹ̀rọ ayárabíàṣá. Ètò náà ní àfojúsùn láti ṣàmúgbòòrò pípèsè nǹkan ọ̀sìn, ìfaradà àti títa nǹkan ọ̀sìn tó máa ràn wọ́n lọ́wọ́ láti gbé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè sókè àti mímú òṣì òun ìṣẹ́ kúrò láwùjọ. Nínú èròǹgbà láti ró àwọn àgbẹ̀ lágbára nípasẹ̀ ìmọ̀ àti ọgbọ́n tó yẹ fún iṣẹ́ ọ̀gbìn wọn kí èrè wọn lè pọ̀ sí i, ẹ̀ka mìíràn tí àjọ ẹgbẹ́ àwọn agbódegbà fún ìtànkálẹ̀ iṣẹ́ ọ̀gbìn aládàáni ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Alàgbà Jacob Bassey tó jẹ́ adarí àgbà àjọ náà sọ wípé ìdí pàtàkì ètò ọ̀hún ni láti fi ran ìjọba lọ́wọ́ kí wọ́n sì lè ṣe ipa rere sí ìgbésí ayé àwọn àgbẹ̀ ní gbogbo agbègbè orílẹ̀-èdè. Oore-ọ̀fẹ́ Ògúnṣọlá bá wọn pèsè sí ààfin Èwùsì nílùú Ṣàgámù sì jábọ̀ ìròyìn. Ẹgbọ́n àtúpalẹ̀ ìròyìn náà látẹnu Blessing Adéwìyí.
Lẹ́yìn tí ẹgbẹ́ àwọn agbódegbà fún ìtànkálẹ̀ iṣẹ́ àgbẹ̀ aládàáni yìí ti ń ṣiṣẹ́ lọ́pọ̀ ìpínlẹ̀, ìfilọ́lẹ̀ ẹ̀ka ẹgbẹ́ yìí ní ìpínlẹ̀ Ògùn ló wáyé pẹ̀lú ṣíṣe àtẹnumọ́ pàtàkì ẹgbẹ́ náà fún gbígbé agbára àti ìmú oúnjẹ yóò fi pọ̀ tí ó sì mú èrè gọbọi dání. Ààrẹ àpapọ̀ ti ẹgbẹ́ náà, Ọ̀gbẹ́ni Jacob Bassey, tí ó tún jẹ́ ẹni tí ó kó ẹgbẹ́ náà jọ pẹ̀lú akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ náà, Ambassador Kabiru Danbaba, síláwàwẹ́ ìran àti ohun tí ẹgbẹ́ náà dúró fún. Lára ohun tó wáyé níbi ayẹyẹ náà ni ìfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ alákòóso ẹgbẹ́ yìí fún ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn pẹ̀lú ìpè láti rí i pé wọ́n darí ẹgbẹ́ yìí ní ọ̀nà tó bá àlàkalẹ̀ ẹgbẹ́ mu. Bákan náà ni wọ́n fún àwọn olóríjorí tí ó ti kópa ribiribi fún ìdàgbàsókè iṣẹ́ ọ̀gbìn ní ìpínlẹ̀ Ògùn ní àmì ẹ̀yẹ. Àwọn ilé-iṣẹ́ bíi Adójútòfò àti Soilless Farm Lab ṣàfihàn iṣẹ́ wọn àti àjọṣepọ̀ tí wọ́n ní pẹ̀lú ẹgbẹ́ náà. Àwọn bàbá ìsàlẹ̀ ẹ̀ka ẹgbẹ́ yìí ní èyí tí a ti rí Ọ̀nàrẹ́bù Ọ̀mọ̀wé Ọládipúpọ̀ Adébútú àti Ààrẹ Wẹ́mí Òṣùdé jẹ́jẹ̀ẹ́ àtìlẹ́yìn fún ẹgbẹ́ náà. Alámòójútó tuntun fún ẹgbẹ́ náà, Apostle Kẹ́hìndé Adétọ́lá, àti akọ̀wé ẹgbẹ́ Sọ́báyọ̀ Johnson mẹ́nuba ìlànà tí wọ́n ní láti rí i pé àṣeyọrí tó péye bá ẹ̀ka ẹgbẹ́ yìí ní ìpínlẹ̀ Ògùn. Ayẹyẹ yìí ṣàkójọpọ̀ àwọn tó lóókọ ní ẹ̀ka ètò ìdàgbàsókè iṣẹ́ ọ̀gbìn láti tòsí àti lọ́nà jíjìn. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Blessing Adéoyè ni ó ṣàtúpalẹ̀ ìròyìn.
Iyì àti àṣà orílẹ̀-èdè Nàìjíríà ti ń ṣubú lójú ọ̀pọ̀ ènìyàn. Ó ṣe pàtàkì kí ìyípadà àṣà àti ìṣe wa tún bẹ̀rẹ̀ láti tún ìdánimọ̀ orílẹ̀-èdè wa ṣe, láti mú àjọṣe àti ìṣọ̀kan orílẹ̀-èdè pọ̀ sí i, kí a lè dá àwùjọ tó lágbára tí ó sì wà ní ìṣọ̀kan tí ó sì jẹ́ kí gbogbo ènìyàn wà ní ìṣọ̀kan. Ìdí èyí ló fà tí ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, Olúṣẹ́gun Ọbásanjọ́, pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí Ìbíkúnlé Àmósùn àti àwọn òmíràn ń lo àjọyọ̀ ọdún ọmọ Olówù nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn láti mú kí àṣà àti ìṣe orílẹ̀-èdè tún gbọgbọ́ sí. Hakeem Jimoh ló jábọ̀ ìròyìn. Ìjọba àpapọ̀ ti pe àwọn ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fi ìmọ̀ kún ìmọ̀ nílé ìwòsàn láti padà síbi iṣẹ́ wọn níwọ̀n ìgbà tí àwọn ìbéèrè wọn ti di ṣíṣe tí àwọn yòókù sì wà lábẹ́ àyẹ̀wò. Alákòóso ìpínlẹ̀ fún ìlera àti ìgbáyégbádùn àwùjọ, Dókítà Isaac Adékúnlé Sàlàkọ́ ló sọ̀rọ̀ yìí níbi ìpàdé àgbéjáde ìròyìn nípa ìyanṣẹ́lódì tí ẹgbẹ́ náà gùnlé. Haman Jabani ló jábọ̀ ìròyìn náà. Gẹ́gẹ́ bí ilẹ̀ Áfíríkà ṣe ń gbìyànjú láti mú agbára ìwádìí, ìmọ̀ràn tuntun àti ìfọwọ́sowọ́pọ̀ ẹ̀kọ́ láàrin àwọn orílẹ̀-èdè rẹ̀ pọ̀ sí i, orílẹ̀-èdè Nàìjíríà ti gbé ìgbésẹ̀ pàtàkì nípasẹ̀ ìfihàn ètò àárín gbùngbùn ìmúrasílẹ̀ àgbáyégbádùn ti ilẹ̀ Áfíríkà. Ètò yìí tí alákòóso fún ètò ẹ̀kọ́, Dókítà Túnjí Aláùsá, ṣe lórí àpérò nílùú Àbújá.
Ni a ṣe láti túbọ̀ gbé ìwádìí sáyẹ́ǹsì gòkè láti mú ìdàgbàsókè bá ìmọ̀ ẹ̀rọ láàrin àwọn ilé ẹ̀kọ́ gíga káàkiri ilẹ̀ Áfíríkà pọ̀ sí. Christiana Àkàndé ló jábọ̀ ìròyìn. Ìròyìn wọn fún ti àṣẹ lọ́jọ́ tòní kò ní jù báyìí lọ. Orúkọ tèmi ò yí padà, Adétóyè Àdègbìnrò. Títí dọ̀là, ó dàbọ̀.